Aha. Bí kò bá sí ti Jésù ọba ọlọ́lá.
Ayé ibà máa yẹ̀yẹ́
Yẹ̀yẹ́ mi. Bí kò bá sí ti Jésù ọba ọlọ́lá o.
Ayé ibà máa yẹ̀yẹ́ mi.
Kábíyèsí rẹ̀ o, arúgbó ọjọ́, àdàgbàmọ́ pàròyè, àdàgbàmọ́ mọ̀ báwọn tẹ̀ pa, alábẹ́nú àǹsásí, ògúnná kan ṣoṣo tí mi gbogbo lé ayé, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjì kìjì kìjì, ń bí wọ́n la rí ìró àlá alágbádá aná, ọ̀sán gírí làgìrì ọ̀làgìrì kà kà kà. Bí kò bá sí ti Jésù ọba ọlọ́lá.
Ayé ibà máa yẹ̀yẹ́ mi.
Ẹ bá mi gbé ga o.
Gbéga, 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 gbéga,
Aha. Ẹ bá mi gbé ga o. Oh. Ẹ bá mi gbé ga o. Oh. Ẹ bá mi gbé ga o. Oh. Ẹ bá mi gbé ga.
gbéga, gbéga, gbéga,
Ọba lórí ayé. Yeah. Ẹ bá mi gbé ga. Oh.
gbéga, Gbéga.
Ọba lórí ọ̀run.
Gbéga.
Mo ti rẹ́ni gbójúlé, mo rẹ́ni fẹ̀yìntì, onígbàgbọ́ fẹ̀yìntì Jésù ó dúró gbọ̀ngbọ̀n.
Mo ti rẹ́ni gbójúlé, mo rẹ́ni fẹ̀yìntì, onígbàgbọ́ fẹ̀yìntì Jésù ó dúró gbọ̀ngbọ̀n.
Ìwọ ńkọ́? Ọwọ́ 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 ọwọ́. Mo ti rẹ́ni gbójúlé o, mo rẹ́ni fẹ̀yìntì, èmi fẹ̀yìntì Jésù mo dúró gbọ̀ngbọ̀n.
Mo ti rẹ́ni gbójúlé, mo rẹ́ni fẹ̀yìntì, onígbàgbọ́ fẹ̀yìntì Jésù ó dúró gbọ̀ngbọ̀n.
Bá mi gbé ga o,
Gbéga, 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 gbéga,
ó máa lọ bẹ́yẹ. Ẹ bá mi gbé ga o, ìdákun gbé ga o, ẹ bá mi gbé ga. Over principalities and powers in high places. Ẹ bá mi gbé ga.
Gbéga, gbéga, gbéga.
Oh, gbé ga o. Mo ní ìgbàgbọ́ yẹ ní mélèé yúlé àwò.
Ìgbàgbọ́ mi yẹ ní mélèé yúnlẹ̀ àwọ̀.
Ìgbàgbọ́ yẹ ní o mélèé yúlé ẹbọ.
Ìgbàgbọ́ mi yẹ ní mélèé yúnlẹ̀ àwọ̀.
Àtẹ́wọ́ yáyà ìbùkún rẹpẹtẹ ni.
Àtẹ́wọ́ yáyà ìbùkún rẹpẹtẹ.
Àtẹ́wọ́ yáyà o ìbùkún rẹpẹtẹ ni o.
Àtẹ́wọ́ yáyà ìbùkún rẹpẹtẹ.
Mátọ́kọ́. Ìgbà mo mi lélẹ̀ àdúrà ojú mi ro mi.
Gbà mú mi padà ìbò mímọ́ dayọ̀.
Ìgbà mo mi lélẹ̀ àdúrà ojú mi ro mi gógógógógó.
Gbà mú mi padà ìbò ọ̀rọ̀ mímọ́ dayọ̀.
Ọ̀rọ̀ mi mọ̀ dá.
Ọ̀rọ̀ mímọ́ dayọ̀.
Ọ̀rọ̀ mi mọ̀ dáyọ̀.
Ọ̀rọ̀ mímọ́ dayọ̀.
Mo ti wá dẹni tó níláárí.
Ọ̀rọ̀ mímọ́ dayọ̀.
Mo dẹni tó lè pàṣẹ fésù àtàwọn ọmọ ogun ẹ̀ kí wọ́n kó lọ.
Ọ̀rọ̀ mímọ́ dayọ̀.